Gbajúmọ̀ òṣèrékùnrin ní Alhaji Yinka Abdulquadri, ẹni tí ó gbajúmọ̀ sí Kúrámà Tẹ̀tẹ̀, ó máa ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ikú ọ̀rẹ́ tímọ́tímọ́ tó jẹ́ àgbà àti gbajúmọ̀ òṣèré tíátà bíi tiẹ̀, ìyẹn Alhaji Taiwo Hassan, ẹni tí ó gbajúmọ̀ sí Ògògó tàbí Ògògó ọmọ Kúlódò, tí Yinka Abdulquadri tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ikú tí ó dùn òun wọnú eegun ara ẹni ikú Ògògó. Bẹ́ẹ̀ ló tún tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ nílé ìwòsàn lásìkò tí ó lọ ṣe àbẹ̀wò sí Ògògó ọmọ Kúlódò ní ilé ìwòsàn. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 23rd of August 2026, ó ní Ògògó ìlú jáde láyè lẹ́ni ọdún 76, 66 years. Bẹ́ẹ̀ ni wọ́n ti sìnkú ẹ̀ lọ́jọ́ kejì nílànà ẹ̀sìn Islam tí ó yàn láàyò, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí gan, ìyẹn lọ́jọ́ Ajé tí ṣe Monday, ni wọn yóò ṣe ètò àdúrà ọjọ́ kẹjọ táwọn mùsùlùmí máa ń pè ní fìdáò. Ṣùgbọ́n kì í ṣe ìròyìn, gbogbo ayé mọ̀ pé ẹni tó súnmọ́ Ògògó jù nínú àwọn òṣèré tíátà náà ní Yinka Abdulquadri. Kódà ìbejì ni wọ́n máa ń pe àwọn méjèèjì. Nígbà tí Yinka Quadri tó sì ń tú àṣírí lórí ikú ọ̀rẹ́ tímọ́tímọ́ yìí lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ìyẹn Real Yinka Quadri, ìní ó ti jẹ́ kó di mọ̀ wípé nígbà tí àìsàn tó dá Ògògó gúnlẹ̀ kọjá sísọ, níṣe ẹni òun gba ilé ìwòsàn lọ láti wo ọ̀rẹ́ òun. Ó ní níṣe lòun bú sẹ́kún nígbà tó ń rí ipò tó wà. Ó wá jẹ́ kó di mọ̀ wípé níṣe ni Ògògó ló máa wo òun tó ní kóun má sunkún mọ́, ó lóun yóò gbádùn. Ó ní kíá ní Ògògó tó sọ fóun wípé kóun bá òun mú omi tó wà lórí tábìlì tó lóyìnbó ń pè ní tébù tó wà ní iwájú òun. Yinka Abdulquadri ní lẹ́sẹ̀kẹsẹ̀ inú òun gbé omi náà fún Ògògó. Ológògó fúnra ẹ̀ ló fi ẹnu ara ẹ̀ mu omi náà, tó sì sọ fóun pé ṣe bóun rí bóun ṣe mu mi, ara òun máa yá. Kódà ó ní kóun tún béèrè lọ́wọ́ àwọn dókítà pé ṣóun ò tí ì jẹun ní àárọ̀ ọjọ́ náà, èyí tó ní àwọn dókítà fìdí ẹ̀ múlẹ̀, tí Yinka Abdulquadri sì jẹ́ kó di mímọ̀ wípé níṣe nínú òun tiẹ̀ ń dùn nígbà tó ń gbọ́rú eléyìí, tọkùn tó ń balẹ̀ wípé ààrẹ yóò padà yá. Ṣùgbọ́n Yinka Abdulquadri wà ní nígbà táwọn padà gbúròó kú ẹ̀, ó lóun mọ̀ pé kì í ṣe àsìkò tó wu Ògògó náà láti kúre, kò wú láti fi àwọn sílẹ̀. Ṣùgbọ́n ó ní ta ni ó lè pe Ọlọ́run lẹ́jọ́? Ó ní kò sí nǹkan tí àwọn lè ṣe, àwọn gbọ́dọ̀ gba kádàrá ni. Bẹ́ẹ̀ ni Yinka Abdulquadri wá jẹ́ kó di mọ̀ pé látọdún 1984 lòun àti Ògògó làwọn ti mọ ara wọn, táwọn ti ń bá ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn bọ̀. Ṣùgbọ́n tó ní ikú yìí, ó ní bàbá ńlá ìbànújẹ́ ni ló jẹ́ fóun, tó sì ṣe ìlérí wípé títí ayé, títí tóun yóò fi jáde láyé, lòun yóò máa ṣe àfẹ́rí Ògògó ọmọ Kúló.